Ifọ̀n àti Ìlobù, inú ọjà Ìlobù la wà yìí tó jẹ́ pé ó ń jóná lọ́wọ́, tó ń jóná gidi gidigidi nínú ọjà Ìlobù. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò báyìí, iná lálàlá láàrin ìfàǹfà tó ń wáyé láàrin Ẹ̀rìn Ọ̀ṣun, Ifọ̀n àti Ìlobù. Inú ọjà tá a wà yìí ní ọjà Ìlobù. Ṣe ti rí i bó ṣe wá ń jó wọnú lọ nìyẹn o? Láti inú ọjà bẹ́ẹ̀ ló ń jó wọnú lọ sí inú ìlú, bẹ́ẹ̀ ló ń jó wọlé lọ sí inú ìlú. Inú ọjà Ìlobù gangan la láǹfààní àti wà yìí. Ọjà Ìlobù rèé tó ń jóná lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bó ṣe ń jó yìí, ó ń jó wọnú ilé lọ ni, ó ń jó wọnú ìlú lọ ni láti inú ọjà. Àjọ panápaná ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ogun ò rí bí iyán, ogun ọ̀dà bí ẹ̀kọ́, ogun ọ̀dà bí ká mọ títán kásùfẹ́ ìdákọ́ńkọ́, ogun ọ̀dà bí kásùn tóbìnrin ẹni ká máa hanrun. Kí ló dé, ọmọ Olúfún Adé Òrólú? Kí ló dé, ìlú Òbú Àṣàkẹ́? Kí ló ń ṣe wá, ọmọ Ẹlẹ́rìnmòjé, ọmọ Sàájà? Gbogbo ayé ni wọ́n ti mọ̀ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́mọ ìyá kan ṣoṣo. Kí ló dé tá a wá sọra wa dọmọ ìyá Haúsá, tá a wá ń para wa bí ẹni pẹran? Gbogbo ẹni tí ó bá jọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àbí tó dùn súnmọ́ agbègbè yìí, èèyàn kan ò ní fẹ́ dá àlàmọ̀ láàrin ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Ìfẹ́ lẹ fi ń bára yín lò láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, nítorí ẹ mọ̀ yìí pé ìfẹ́ l'Elédùmarè fi dálé ayé. Ẹ sì mọ̀ yìí pé ìfẹ́ l'Elédùmarè fi pinlẹ̀ ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa lénìyàn. Ọba tó tó bọ ni. Kí ló dé tìfẹ́ sọnù láàrin ara wa? Àwa ń para wa nítorí ẹsẹ̀ mẹ́fà. Alálẹ̀ dìjà láàrin ara wa síra wa. Bá a bá fẹ́ lọ sílùú Òwú, tá a fẹ́ lọ sílé Olúfún Adé, tá a fẹ́ lọ sẹ́rìn, ibi tá a ti ń wọkọ̀, Ifọ̀n Ìlobù Ẹ̀rìn, ìlú mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń pè papọ̀. Bẹ́ẹ̀ fẹ́ wọ mọ́tò, wọ́n ní ṣé Fọ́lẹ̀ ń lọ ní, Ìlú Òbúlẹ̀ ń lọ ní, Ẹ̀rìnlẹ̀ ń lọ ní. Inú Ẹ̀rìn là á gbàdé Ifọ̀n. Bá a bá gba fún àfìjá sẹ́rìn, á gbàbẹ̀ á wọ̀ lóògùn àlà òsì. Afẹ́ra wa lọ́mọ, afọkọ, abímọ fúnra wa. Gbogbo dúkìá tá a jìṣẹ́ jìyà kọ́, ṣe bóun la fi ń bàjẹ́ lójú ara wa yìí? Kí ni ohun tó sọnù lọ́wọ́ wa tá à ń wá kiri? Àwọn ọmọ olówó olówó wọ́n pọ̀ ní fòròlù, ọlọ́lá ọlọ́lá wọ́n pọ̀ nílẹ̀ Ẹ̀rìnmùjí ọmọ Sàájà. Ó rí àwọn tó lẹ́ṣin lẹ́ẹ̀kan, àwọn ọmọ ẹ̀rín ilé náà ń bẹ nínú wọn. Kí ló dé tá a wá ń bára wa jà, tá a wá ń para wa nítorí ẹni pẹran? Ṣé nítorí ohun tí ó kàn án, ẹsẹ̀ mẹ́fà? Ó rí alálẹ̀ ṣe wálẹ̀ kó dìjà láàrin ara wa. Ọ̀sáwò ìwòrìwò, ohun abádìjọ wò gẹ́gẹ́ nígùn. Ó rí arẹ́mọ́jà kan ò sí láyé, ajá má parí ní ọ̀dà. Ìfẹ́ tá a fi ń bára wa lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tẹ́nìkan ò fi màlà Ẹ̀rìn láàrin Ifọ̀n Ọ̀ṣun, tẹ́nìkan ò fi màlà láàrin yín sí Lòòbù. Bá a bá fẹ́ lọ sọ́jà, wọ́n lọ́jọ́ márùn márùn àbọ́jọ́ mẹ́ta mẹ́ta ni wọ́n nájà fọ́n. Ṣebí tẹrú tọmọ wa lájọ́ ná. Ìlú Òbú ọ̀wá bẹ̀, Ifọ̀ ọ̀wá bẹ̀, Ẹ̀rìn ilé ọ̀wá bẹ̀. Bá a fẹ́ nájà Ẹ̀rìn ilé náà ń kọ́, Ifọ̀ ọ̀wá bẹ̀, Ìlú Òbú ọ̀wá bẹ̀. Ìfẹ́ yìí náà ni ẹja bá wa ra lò. Ṣe bódò ojútùú náà ni gbogbo àlá wa parí sí kó tó di pé a bọ́ sílùú Ọ̀kínì. Ìfẹ́ yìí náà ni ẹ wá já jọmọ fi gbé. Arẹ́mọ́jà kan ò sí láyé, ajàmọ́ parí ni ọ̀dà. Ṣẹ̀mí ń bí ọ́lọ́gùn ọ̀rẹ́. Ó rí eyín àtàrán bí wọ́n ti jọ gbé tó dúkùúkù wà mọ́ wà. Kábíyèsí Olúfún Adé Òrólú ọmọ Ajàtẹ̀sùn, Adéwálé ọmọ oṣù tó lé kẹ́kẹ́ lẹ́nu odi, àbí ìgbómọlẹ́ kó lára ìlú ẹ̀sà gbọ̀ngbọ́n kú gbọ̀ngbò kú, ọmọdé orí odi ẹ̀jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ọmọ Ẹlẹ́rìnmòjé ọmọ Sàájà, ọmọ atalẹ́jẹ Fálágbé. Ifá tó wáde odù tó wáde nílẹ̀ Ẹ̀rìnmòjé ọmọ Sàájà, ọ̀fọ́ pópóló ọ̀kàn rẹ̀ lẹ́rìn gbẹ̀rìndínlọ́gbọ̀n agogo ni. Ẹ̀jẹ̀bùrẹ́ kẹ́ má bínú, Ìlóòbù Àṣàkẹ́, ẹ̀jẹ̀bùrẹ́ nítorí ẹ má bínú, torí garawo ìbínú epo.
Orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdéfẹ̀, àáfàá kan ò ní bínú Kùránì. Ó rí gbogbo tó bá ṣẹlẹ̀, ẹjá jókòó àpérò, ká pera wa jọ, ká jọ sọ ohun tó dùn wá. Dúkìá ti ṣòfò, ẹ̀mí ti ṣòfò, ilé ti jóná, gbogbo àwọn ọmọ ìlú yìí ni wọ́n ń sá kíjokíjo. Ìlú tá a pèèyàn sí pé ẹ máa bọ̀, gbogbo àwọn ọmọ tí wọ́n ń kàwé nínú ìlú yìí, gbogbo wọn ni wọ́n ti ń búbè wòrò. Bóòní ìlú yóò ṣe gòkè àgbà? Ó rí bóòní ìlú yóò ṣe débi tí ń lọ? Ẹ ti gòkè àgbà, ẹ mọ́ fọwọ́ ara yín kẹ́ mọ́ fi dàárù. Ó rí ọgbọ́n la fi ń tolé ayé, ọgbọ́n la fi ń ṣe ilé ayé. Ayé àká àkátán láyé, ayé tá a ká tí òkun wọ́, àkámọ́ra tá a dà síwájú tún ṣàbọ̀ lẹ́yìn.
Táwọn ọlọ́pàá báwọn. Ìfọ̀n àti Ìlobù, inú ọjà Ìlobù la wà yìí tó jẹ́ pé ó ń jóná lọ́wọ́, tó ń jóná gidi gidigidi nínú ọjà Ìlobù. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò báyìí, iná lálàlá láàrin ìfàǹfà tó ń wáyé láàrin Ẹ̀rìn Ọ̀ṣun, Ìfọ̀n àti Ìlobù. Inú ọjà tá a wà yìí ní ọjà Ìlobù. Ṣe ti rí i bó ṣe wá ń jó wọnú lọ nìyẹn o? Láti inú ọjà bẹ́ẹ̀ ló ń jó wọnú lọ sí inú ìlú, bẹ́ẹ̀ ló ń jó wọlé lọ sí inú ìlú. Inú ọjà Ìlobù gangan la láǹfààní àti wàyí. Ọjà Ìlobù rèé tó ń jóná lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bó ṣe ń jó yìí, ó ń jó wọnú ilé lọ ni, ó ń jó wọnú ìlú lọ ni láti inú ọjà. Àjọ panápaná ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.